Àsìkò ẹ̀yin lólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sí àmóhùnmáwòrán Ojútólé TV, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti bàbá àlùbáríkà wẹ̀bìdànù nílùú Gbódú, bàbá fọwọ́gbálẹ̀ bọ́mọ aláìgbọràn rí tó bá ìjọba ogun ogun nìkan nìkan. Ìwọ tó bá sọ pé ogun òṣìṣẹ́ lára ẹ, ìwọ ṣáà ti mú ata jọ̀sì, kó fi àbí kó wéwèé wèrè pé kó wá wọ aṣọ.
kó fi tábà kó mọ padà bọ̀ wá fún mi lábọ̀, kó gbọ̀n sára, Àlésù mọ̀mọ́ sí mistake mọ́ èso yèrèpè.
Èso yìí.
Kó ha kó gbọ̀n sára, kó wá fàlùbáríkà lábọ̀.
Bóyá ogun òṣìṣẹ́.
Kí ni ò jẹ́ ògùn? Ọlọ́run ní já gbọ́ kó ògùn òṣìṣẹ́. Jagunlabi.
Jagunlabi tí ń ṣe kí ni?
Àfọwọ́gbálẹ̀ bọ́mọ aláìgbọràn.
Bọ́mọ aláìgbọ́ Ogun nìkan nìkan.
Ìjọba Ògùn Tinubu wà l'Àbújá ṣe kò sí ní tó kàn mí, kó máa lo bẹ́ẹ̀ ká máa fàdúrà tì.
Kẹ́yìn tí a wà lórí ìta Gbódú tí yín.
Ẹni ọba lóṣòdì ó dóṣòdì.
Kò kí o káyé.
Ọba àkùdù ọ wà láàfin yẹn.
Kó tiẹ̀ dúró.
Ṣùgbọ́n nǹkan mọ́ gbẹ̀bọ̀ sórí ìta Gbódú.
Gà.
Ọlọ́run láì gbọ́ ọlọ́ wọn ò gbọ́dọ̀ domi bẹ́ẹ̀ láì fàlùbáríkà gbọ́.
Bẹ́ẹ̀ ni, ogun nìkan nìkan.
Ìjọba Ògùn.
Ìjọba Ògùn.
Kí ló ń pè yìí?
Kí lọmọdé pè yìí tí ò tiẹ̀ mọ̀? Kí lọmọ yìí fi ń ṣeré ìkẹ́?
Kí ló ń sọ ọmọ yìí gan?
Kí ló ń ṣọmọ yìí gan?
Ọ̀dà Ọlọ́run jò sórí.
Àmín náà.
Owó tó ti ní náà nínú rẹ̀ ń dùn.
Àtọ̀.
Kò tí ì tó.
Àmín o, àmín o.
Wàá máa ní sí i ni.
Àmín, àmín.
Wàá lé fọkànbalẹ̀.
Àmín, àmín.
Ya ti arísíkù ara gàgà.
Àmín.
Mi kú lè mọ̀ káàdì.
Àmín.
Gbogbo wa lára àánú gbà.
Àmín, àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Kí ló ṣẹlẹ̀?
Mà ikú tá gbá wálé nínú ìgbà òye bàbá. A ní ká wo gbogbo àwọn pé ah, kí ni ń ṣẹlẹ̀? Àwòsọ́tún, àwòsọ́sì. A wò pé ògo, ògo rèé, òkìkí rèé. Àwọn kan á máa tọrọ ògo. Àwọn kan á tún máa tọrọ òkìkí. Àwọn kan á tún lówó tó, wọ́n tún wá máa fowó ra òkìkí. A wò pé ah, bàbá, kí ni ìyàtọ̀ ògo? Ṣé bẹ́ẹ̀ tó bá lógo ní lókìkí? Bẹ́ẹ̀ tó bá lókìkí kò tiẹ̀ wáyé wa. Kí ni ìyàtọ̀ ògo àtòkìkí? Kí ló
Ó ṣe yèyé oge sórí ẹgbẹ́ wọnú ara wọn. Kí ni mo wí?
A ti gbé wọnú ara wọn.
Wọ́n ní òun wúwo lọ, ọ̀pàdé yìí lọ́nà.
Pàdé yìí
Tó o bá rówó, kí ni o fẹ́ fowó òun rà? Kí ni ẹni mo wí?
Pé kí ló fẹ́ fowó rà ju yìí lọ?
Sórí ògo pẹ̀lú òkìkí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọmọ ológo ni wọ́n bí láti kékeré. Wọ́n á ní ọmọ ológo ni o. Ọwọ́ àkùkọ ajó rógo lò. Ọmọ awógo ló dáa ju ọmọ ológo lọ. Ọmọ awógo rógo lò.
Ọmọ awógo
rógo lò. Sọ mọ̀ pé ìyá tó gbọ́mọ lọ́wọ́ ń sọ pé ọmọ mi rèé o, yóò so ìjọ Ọlọ́run yóò so rírí o. Kí ni ń wá fún yẹn?
Ògo.
Ń wógo fún. Ìyá tó gbọ́mọ ẹni tí ń ṣépè fún, tí ń ṣe pé kí ni ń wá fọ́mọ òun?
Ah, òfo nìyẹn yẹn Bẹ́ẹ̀ni.
Òfo ni, kì í ṣògo. Ahọ́n là fi ń wógo fúnra ẹni lèèyàn fi dọmọ ológo. Só ti yé báyìí nísìn, làwọn ẹlẹ́sìn kejì wípé máa sọ pé èmi ológo rèé, Olúwa gbogbo mi fún mi. Ọmọ bọ́ wọn máa ń kọrin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àní Kìrìsìtẹ́nì ni, Mùsùlùmí ni, ọmọ ìyá ni gbogbo wa, tẹ́lẹ̀sìn ká àbáláyé, gbogbo wa ń tọ́ra. Irọ́ ni gbogbo àwọn kan tó ń bá láwọn gbẹ́sìn kan rù. Àlè ta ni ń kírun púpọ̀ mọ́? Ta ni ṣọ́ọ̀ṣì wo ní lọ tí ò wówó? Bíbélì lówó ni kẹ̀kẹ́ yìn rere. Gbogbo fátíà àkà. Níbi fátíà lọ́lọ́ ti fìdí ẹ̀ múlẹ̀ pé kéèyàn kọ́kọ́ wá ayé kó tó wá àlìjánnà kó tó wọ̀run. Ńgbà tí rí bẹ́ẹ̀ pé a kọ́kọ́ wá ayé ká tó wọ̀run. Ńgbà rí bẹ́ẹ̀ yẹn gbogbo ọ̀nà lèèyàn kọ́kọ́ ṣe ògo, ògo, ògo. Ọmọ ológo ń wógo ni. Sórí ọmọ olókìkí, òkìkí tí ó bá sówó ń bẹ, èèyàn máa ń lókìkí o. Tí èso owó ń bẹ bọ̀ tí ìyá ni. Ah! Ẹlòmíì popular láyé, ọlọ́mọdé popular lórí ìyà. Wọ́n á ní Ọlọ́run bọ̀dá fọ́gò ládùúgbò yìí, Kò sẹ́ni tí ò ní mọ̀ Ṣètánì nù. Ẹ́n, kí ni o ní mo wí?
Ṣètánì.
Ìpọ́pùlà Ṣètánì nù. Òkìkí nù. Sọ ń gbádùn ọ̀rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú ìyẹn dẹ̀ máa ń hùwà ìjà míì tí òun ṣe pé kí àwọn tó ń sàǹjà rẹ́sílì bíi mìsíkílò, ṣebí rẹ́sílì wọ́n ń jà, ṣebí jà ni, but ìjà owó nìyẹn. So gẹ́jọ kì í ṣe ìjà wèrè, kì í ṣe ìjà pé ká mọ̀ ṣe patí kọ́ mọ̀ Kọ́ yọjá àkọjá pé wọ́n á gbowó wọn tó mọ̀ dàbẹ̀rú.
Kó yọ ṣíà.
Èèyàn náà ọmọ olókìkí ni nínú ìlú, but òkìkí ibú ni kọ́lọ́ mọ́ fọmọ wa. Òkìkí ọ̀yàtọ̀ tọ́nù, ìyàtọ̀ tọ́nù. Bọ̀dá fọ́gò ládùúgbò yìí, wọ́n bá fẹ́ bẹ́lẹ́rí ó ṣeré ń dùn kan tí ọba dé ra wọn yẹn.
Wọ́n gbọ́dọ̀ fún bọ̀dá Fọ́gò lówó.
Sọ́rọ̀ àyọ̀ fún bọ̀dá fọ́gò lówó, yóò fún bọ̀dá fọ́gò tán alu ọmọ tán kéèyàn ìlú ọmọ ẹ̀ẹ́n mọ́ ẹnìkan mo fi dákọ ni o. Bọ̀dá fọ́gò ọmọ mọ̀ wá sọ pálùbáríkà ní dákọ̀ o. Ọlọ́run rí mi o, èmi ò sọ̀rọ̀ àbòsí o, àfi ọ̀rọ̀ ló kàn rọ̀. Òkìkí bẹ́ẹ̀ nu, ìyá tó bí ọmọ náà bẹ́ ọmọ ní.
Téèyàn bá ń tọrọ òkìkí, kéèyàn máa là á.
Kéèyàn máa là kán bẹ tí ò wúlò. Òkìkí, òkìkí, àwọn òkìkí tẹ̀ sọ yìí, òkìkí kan bẹ tí ò wúlò. Òkìkí pé ẹ lágbájá yìí, rọ o, tẹ bá fẹ́ ṣe patí ẹ lọ rí wọn o. Òkìkí kan nù. Òkìkí kan bẹ, lágbájá yìí, ládùúgbò yìí, Ọlọ́run kò sí nǹkan tí wọ́n gbé kalẹ̀ lẹ̀, yóò mọ̀ bí ó ṣe palẹ̀ mọ́. Kò síbi tí ò ti lè palẹ̀ mọ́ ọ̀kadà. Òkìkí ni. Tí máa ń bọ̀ báyìí wọ́n mọ̀, dá lágbájá nù.
Jagunlabi ń bọ̀.
Wọ́n mọ̀ sọ. Wọ́n mọ̀ jọ ọmọ, wọ́n gbọ́ ọ̀kadà rẹ̀.
Hey.
Òkìkí kan nu. Ọlọ́run má fọmọ wa lókìkí ibú. Só ti yé báyìí nísìnyí, ó yá tó gbókè bolẹ̀ ṣe fi kú wo oòrùn. Ṣùgbọ́n mo lógo tí ìwájú rógo gan ló ń kọ́. Bó lè yín ṣe wá rógo gan lò, bó lè yẹn ṣe wá rógo gan lò. Aláàánú ọ wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn tí wọn bá jẹ́ kí wọ́n ṣèyàn láàánú. Níbo ló ti fẹ́ rógo lò? Ẹni tí ìràwọ̀ ẹ̀ jẹ mọ́ pé kó lọ ìlú òyìnbó ní ó fi soríire, tí wọn ò jó kúrò lábúlé wọn, níbo ni ó ti rógo lò? Àfi kéèyàn ó bẹ lọ́hùn kéèyàn rógo ẹ̀ lò. Kí ìyá ọmọ múra fọ́mọ kan, ọ̀dà wá dé ìlú òyìnbó, ẹlòmíì mú kó ìlú òyìnbó, jókòó ọ̀nà oko wa lọ́nà ààbò tó lọ. Ọmọ kọ́nàkọ́nà ló kò dẹ̀ sówó kankan lọ́wọ́ rẹ̀. Ẹlòmíì ilé adìẹ ní sùn nílùú òyìnbó. Tẹ̀wọ̀n ìlú òyìnbó ilé lẹ́yìn ó ní ń bọ̀ bá dọ̀hún á ti tún tẹ́lẹ̀ dé. Ọmọ ológo ni wọ́n jó rógo rìnrìn àjò, wọn ò jó rógo lò. Ọ̀dà ọmọ ológo ìbejì ọmọ ń bẹ fún wọn ò jọ fọ́kọ. Ọmọ ológo kọ́ gbé kọ́mọ̀dá gbé, wọn ò ní jọ́kùnrin ó wù ú, kò ní rọ́kùnrin tí ó wù ú. Òbí ọmọ ológo sínú ilé, òbí ọmọ méjì, méjèèjì ò fọ́kọ. Òbí ọmọ mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta ò fẹ́ yàwó, ó sì lọ rọ́mọ bí. Òbí ọmọ nu àbí òbí bànújẹ́. Ọmọ ológo tí wọn ò jó rógo lò, ó lè jẹ́ nìkan, ẹnìkan sẹ́ndì kìíní kan sí mi jó ní àwa gbàdúrà fún. Níbi títí ta jẹnẹrétọ̀ lẹ̀yẹ kú sí. Wọ́n wá sẹ́ndì ẹ̀ fún mi, ìrírú ẹ̀. Wọ́n á wò pé kí nínú. Ńjọ́ náà lógún ti ṣẹ́ láyé rẹ̀. Ṣé ẹ rí ìyún òpó kọ Ọlọ́run? Èmi ni ó jẹ́ ọmọ mi. Ọlọ́run jẹ́ orógo rẹ̀ ló. Wọ́n jẹ́ olókìkí wèrè o. Jẹ́ olókìkí bí ọmọ pupa Mushin o. Ta ni ọmọ ọmọ pupa Mushin? Ṣáwà ní olókìkí. Ẹ́, ta ni ọmọ níní? Ṣáwà ní olókìkí. Ẹ mọ̀jà mọ́ fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Kí ni ń jó kìkì? Ọlọ́run mọ̀jà lókìkí bú. Mọ̀jà ọmọ wo lókìkí wèrè. Àìmọ́ fi nǹkan téèyàn bá ti lóyún ló yẹ ká bí amó ti máa fọwọ́ gbákùn, kó ti máa dá májẹ̀mú irú tó ń fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ mi, ọmọ mi Ọlọ́run jẹ́ olókìkí o, ọmọ mi Ọlọ́run jẹ́ olókìkí o. Irú òkìkí wo ni kò sọ fọ́lọ́run? Tọ́mọ bá dé, ọmọ adó lókìkí, adólè. Tọ́mọ bá dáyé, ọmọ adó lókìkí, adi ọmọ tí ń fọ́gò kiri àdúgbò.
Tó bá dẹ̀ ti ẹlòmíì ó tẹ̀ sọ, ọmọ mi yóò ọlọ́njọ́ lógo, ọlọ́njọ́ lógo. Tí ń bọ̀ bá ní ológo, tó sọ pé kọ́lọ́njọ́ rógo rẹ̀ lò. Àìmọye ọmọ ológo tí èrògo lò. Ahọ́n là fi gbọ́ kíní jẹ́ òkìkí. Èèyàn wà wá lọ sí bíbẹ̀ láti sọ̀rọ̀ àsùnwọ̀n.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá lógo, àjáwé àsùnwọ̀n fún. Àmọ́ ewé àlùpàídà, ewé àlùpàídà báyìí, tó bá jẹ́ tútù, tó bá kọjú wọn síra wọn, lágbájá ọmọ lágbájá, ẹ wà ká báyìí, ẹ wà ká báyìí, gbogbo ibi tí wọ́n bá rorò kó yí padà, tó bá ti gbá báyìí, á wá máa kẹ̀yìn síra wọn, kò dẹ̀ lọ́wọ́. Ẹ wà dá lẹ̀ sómi bẹ́ẹ̀. Òun pẹ̀lú bí tíjọ kẹ̀yìn fúnra wọn, ó ní gbólóhùn tá a pè sí, wọ́n yà ya bínú. Abiyamọ mélòó ní ya bí fọ́mẹ̀? Abiyamọ mélòó ní ya pé káburú mọ́ sọmọ òun kó rógo ẹ̀ lò? Ọlọ́run, fọmọ mi o, ọmọ ológo ni ó jẹ́ o, ọmọ ológo. Ńgbọ̀ bá lógo tí ò rógo lò ń kọ́. Kí ni oní mo wí? Òkìkí ọ̀tọ̀, ọ̀tọ̀.
Ògo
Ká lógo, kéèyàn má rogo lò, ọmọ ìyá aláìlógo náà ni. Ẹlòmíì gbúròó ògo tí èrògo, ẹlòmíì rìnrìn àjò, wọn ì ní jó rógo lò. Ẹni ó bá rógo lò ló rógo, ẹni tó ń lógo ló pọ̀ láyé. Kí ni oní mo wí?
Ẹni tó lógo ló pọ̀ láyé.
Ṣùgbọ́n ẹni tó rógo lò Kò tó nǹkan.
kò tó nǹkan.
Ẹni tó rógo lò ni ò tó nǹkan. Ẹni tó lógo pọ̀, àkọ́bí ọmọ, ọmọ ológo ní jẹ́. Àkọ́bí ọmọ wo ni ìwà fèsì wàhálà? Àkọ́bí ọmọ wo wọ́n fẹ́ tó tètè rógo lò? Ìyá kínní, ìyá kínní, ìyá kínní mọ̀ bímọ, kí ló bí? Obìnrin ni. Kí ló bí? Ọkùnrin ni. Ṣẹ̀dá lọ bí súná, wọ́n lọnu. Èèyàn ń bẹ o, tí wọ́n jẹ́ kéèyàn orógo lò, kò sí nǹkan kan, kò sí nǹkan kan ní hàn ìmọ̀ ojúju ojú o. Àwa ń rí èèyàn, ẹlòmíì ó wo ọmọ báyìí, ọmọ náà ó sì dì í mọ́wọ́ báyìí ni. Pé ògo mi ni, Ọlọ́run ní jẹ́ káwọn ìyá Sàtánì yóò rí, ìyá òun ó rí. Yóò rí. Ẹni àrà sí ọgbà ayé ọmọ, ọmọ iṣẹ́ ìjọ bàbá wa kíní, bàbá wọn wo ló jọ? Àwọn tí wọ́n mọ̀ pé ológo tí wọ́n jọ orógo ló ń jọ́ sínú o. Kí wọ́n tètè máa sọ pé bẹ́ẹ̀ náà ni ọjọ́ bàbá, ṣùgbọ́n wọn orógo lójú tí bàbá ń lọ láṣẹ Ọlọ́run. Kó máa yí padà lójú ẹsẹ̀. Tó bá lọ bá ìyá àgbà tó sọ pé bó ṣe ọmọ, bọ́mọ rẹ ṣe ń lọ, ọmọ rẹ Àdùnní òbí ṣe ń lọ náà ni ó bá bọ̀, kó yí padà. Pé bọ́mọ mi ṣe ń lọ kọ́ ni ó bá bọ̀. Ń lọ pẹ̀lú àìsówó ni yóò bá yọ̀ bọ̀ ni. Kó yí padà. Ǹjẹ́ èèyàn fi rógo lò nù o. Wọ́n ti fa hán bògo jẹ́ fọ́mọ, wọ́n ti fa hán bàrìn àjò fún èèyàn jẹ́. Ọ̀tọ̀ ní ká rógo, ọ̀tọ̀ lòkìkí, ọ̀tọ̀ ní gbogbo ẹ̀. Ọlọ́run wá já rógo lò. Àdúrà ní wá yí gbogbo ẹ̀ padà. Gbogbo bímọ bímọ, ọmọ olókìkí, Ọlọ́run jẹ́ ó rókìkí ẹ̀ lò. Ọmọ ológo, Ọlọ́run jẹ́ ó rógo lò. Ọlọ́run, má jẹ́ á lo ayé wa nú ẹkún, má jẹ́ á lò nú ìbànújẹ́. Ọwọ́ Ọlọ́run, àwọn ọmọ tẹ̀mímọ́lẹ̀ ń kọjá. Ìwọ Ọlọ́run, ọmọ mi ń bẹ, sẹ́ni tí àwọn mi ń bẹ níṣe láìsọ ọlọ́pàá láìṣe kínní. Tọkàn lójú kan gbà tí ń bẹ lẹ́yìn inú ọmọ bàbá Fọlọ́runṣọ́ níṣe. Ṣé ìyá rẹ̀ ò ti bímọ gidi? Tọkàn dúró bí ṣìgìdì sẹ́yìn. Ntọ́lọ́ lóhun ó ṣe láyé nù. Ẹlòmíì lè dúró bí wákàtí kankan lérò bí omi. Àwọn kan sì wà, wọ́n fi ń dẹ́rù báyàn níbi wọ́n ti ń tajà ń ṣọ́ọ̀bù ni. Tẹ́ lérò béèrè ni wọ́n. Ẹ ní mọ̀ pé èèyàn ni táwọn ọmọ Íbò fi ń polówó ọjà. Lọ́mọdé ọmọ tí wọ́n dúró dúró wèrè bẹ́ẹ̀. Lọ́mọdé ó dúró dúró bànújẹ́. Mo fi sọ̀rọ̀ ní o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ láwọn Íbò tí wọ́n fẹ́ fẹ́yàn polówó ọjà bí ọmọ tí ó. Wọ́n ní bàbá àlùbáríkà ló sọ ọ̀rọ̀ lọ́kàn bẹ́ẹ̀. Àwọn kan wọ́n sì dúró sẹ́yìn àwọn president táwọn náà dúró bí ṣìgìdì. Ó sì ní títí kálukú ń jà. Wọ́n náà wògo síra wọn, wò kìkì síra wọn. Mo fẹ́ ká wonú ẹ̀ síra wọn ni. Àdúrà lèèyàn fi bọ́ síbi gbogbo ẹ̀. Ìwọ Ọlọ́run, ìwọ ẹlòmíì ò sì mọ̀. Ẹni tí ń ṣe tí ìyà ń jẹ ọ̀ í mọ̀. Kí ni oní mo wí?
Ẹni tí ìyà ń jẹ ò kì í mọ̀.
Ẹni tí ìyà ń jẹ bá wá mọ̀ ni. Íbò ń tajà tiẹ̀, wọ́n wá rán kinní fún wọn bí bèbí. Òun ṣe patí, ọmọ rẹ̀ lọ tọ́ kinní kan sójú bí bèbí. Ó kunra rẹ̀ láṣìá Nàìjíríà. Ń ṣe, ń dúró bí dìndìnrín kiri ojú agbo tí ní, "Àh! Ọlọ́run, mo ṣe ọmọ bí. Ọlọ́run má jẹ́ n bímọ ránù." Ìyá mi ó bu ẹkún, wá jẹ́ pé ìyá tó ní ìrònú. Kò yẹ kó bú ẹkún pé, "Àh! Kí ló ń ṣe yìí? Ara ọmọ rẹ lóde. Tó múra bí tó kọ ẹfun láìsọ lóòṣà."
Ó kó kan báyìí, ó kó kan báyìí, yóò wá mọ ẹdún wá wá ga pa gàngàn. Máa ní òwò ọmọ àṣìbí, ọmọ rádaràda. Ìyá náà sì mọ̀ pé irú iṣẹ́ ọmọ òun nù sẹ́sẹ́ nù sọmọ olókìkí kọ́. Àwọn àdìbò dára sí ti ó wà omi ọmọ gbé kámẹ́rà kí kámẹ́rà tí wọ́n fi ya fóònù, tí wọ́n fi ya nǹkan kan, wọ́n wàá kàn bíi pákó, yóò wá tọ́ kinní sójú jábàjábà, yóò wá mọ ìyá kejì àgbẹ̀ fún mi lówó. Fọ́tò èwo ni wọ́n yà? Fọ́tò tí ó ṣe nǹkan kan bẹ́ẹ̀, irọ́ ni. O ti mọ̀ pé òun bímọ ìbọn mo olókìkí náà, ọlọ́mọ fún wa bẹ́ẹ̀. Wọ́n Ọlọ́run tó wà bẹ́ẹ̀, ẹni tí ń jìyà ọmọ Ọlọ́run yí wọn lọ́kàn padà, wọ́n mọ̀ pé nǹkan tí ò dáa ni o. Wàláhùlà wàlà kùwátà
ìlà bìlà ilẹ̀ azim. Ẹ wo ẹ àfẹ́mọ́rẹ́ ilé títí wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa bẹ́tò lọ, tí ẹ̀ ń bá wa wòtò, àdúpẹ́ lọ́wọ́ yín pátápátá. Ibi tí ẹ ti ń rí owó tí ẹ ti fi ń ra data, àgbà náà kò ní wọbẹ̀. Ẹ ti mọ ìyàtọ̀ ògo, kéèyàn lógo àti kéèyàn rí lò. Ọ̀tọ̀ akọ́lọ́hún jẹ́ ká lógo, kọ́lọ́hún sì jẹ́ ká ṣe kí ni ká rí lò. Báwọn gbogbo abiyamọ, ẹ máa fọ̀rọ̀ rẹ̀, ẹ máa sọ pé ọmọ Ọlọ́run fọmọ mi lókìkí, òkìkí bíi ta ni? Ẹ máa là á dáadáa. Ẹ ní ká máa la ọ̀rọ̀ fún ta bá ń sọ̀rọ̀. Ṣùgbọ́n eléyìí ló ṣe kókó jù nínú ẹ̀ wípé gbogbo yín pátápátá, ẹ̀yin èèyàn, ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́. Èyí tí ẹ ṣé wọ̀wọ́ wá lógo bí ìtàn sọ́nsìn tó lógo, ó wá rí i pé wọ́n kàn ń jíṣẹ́ ògo fún ẹni ò rí lò. Ẹlòmíì wọ́n á rí báwọn ló yẹ kó ti kọ́ mansion, kó tiẹ̀ kò ra block débi ó bá ra pieces sílẹ̀. Ògo kan náà nìyẹn tí ò dẹ̀ tí ì rí lò. Gbogbo yín pátápátá, ẹ múra sọ̀rọ̀ ara yín. Tí a kàn sí Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù nílùú Ìgbòdú, ibikíbi tí ẹ bá ti ń bọ̀, ẹ̀mí ṣọpẹ́ dé Ìkòròdú Garage, ẹ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, ẹ bọ́lẹ̀ ní Gbódú Junction, kẹ́ bèrè Bàbá Àlùbáríkà, tàbí kẹ́ pé 08023829492, 08023829492. Ire lójú owó máa rí o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.